Ẹ káàbọ̀ sí ètò Dr. Kemi Neo. It's Wednesday, the 28th of August, 2024. I'm going to do this video. I'm going to try and mix Yoruba with English like I always do Yoruba English. You know I can't read or write Yoruba. I only speak it. So if you need to put a comment down, write it in English. Now, investigative journalism is very expensive. I spent a lot of money on Mohbad's case. A lot of the money came from donations from you and my monetization money. 9,000, 2 from you, 7 from my own money. I spent a lot of money on this case and I did not get a break-even point. When you're passionate about a case, you'll do it. But right now, I've retired from journalism. We keep seeing the same things over and over again. New things keep coming out on IJ Mohbad, and I have to update you. This is the reason why one has to have a standby staff. I have interns from 2222 Media Institute, my school on X, 2222 Media School. If you like journalism and things about journalism, follow that handle at 2222 Media School. Now, today nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa is Wunmi and what is in the background. Wunmi tí ń ṣe oríṣiríṣi interviews tó ń kígbe tó ní Kẹ́mi ń ṣe eléyìí, Kẹ́mi sọ yẹn. Wunmi, tí bá gbọ́ Kẹ́mi lẹ́nu ẹ̀, mi ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Okay, it's Dr. Kemi, that's my professional name. Tí bá gbọ́ Kẹ́mi ní ẹnu ẹ̀, mi ò gbọ́dọ̀ gbọ́ Kẹ́mi lẹ́nu ẹ̀ o. Tó bá máa dárúkọ mi, you are going to call me Dr. Kemi. But try your best to keep my name off your mouth. Ó sunkún, òun kígbe, ẹ Kẹ́mi has started again, Kẹ́mi orí ẹ̀ ò pè. Ṣé àbọ̀ ló ń kó jẹ? Ẹni tó yẹ kó máa lọ wò díẹ̀ BBL tó ti ń leak tó ń tọ̀lé. Queen mother tó ń kó jẹ nìyẹn. Tó bá ti tiẹ̀ mọ́lé tán, tó ti sentence ẹ, Ìyábọ̀ ló ní rí mọ́. I want everybody to look behind here and tell me what you see. I posted this picture on the 13th of September, right after Mohbad was buried, the first burial, before he was exhumed. Tẹ́ bá wo forehead Wunmi níbí báyìí àti níbí báyìí, ẹ notice pé bumps wà ńbẹ̀. Do you see the bumps? Nígbà tí wọ́n ń pa Mohbad, tí girl yìí tó ń gún Mohbad lọ́rùn repeatedly, tí gbogbo aṣọ ẹ̀ ti kún fẹ́ jẹ blanket tó tún mú akó gbogbo ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Ọmọ yẹn struggle ni. Mohbad struggled for his life. Ó struggle for his life nínú ìjà yẹn ni kò rí pa. Wọ́n bá sáré lọ pé nurse. Ṣé bóun ni Kàrímọ́ ti sọ fún yín kí ló ṣẹlẹ̀ lórí railing, kí ló tí railing fi bend? Wọ́n máa wá gbé Wunmi, Wunmi Àṣànà òbó Lẹ́kì. Ṣé bí nǹkan tó sọ nìyẹn? That's what came out of our own sister's mouth. Ẹ má bá mi argue lórí case. Alright, and I will keep saying it. 13 murders mo solve lẹ́gbẹ̀ẹ́ Toronto police. Chief wọn dẹ̀ sọ pé five more people like Kemi will solve everything. Everything mean pé murders sùn lè tí wọ́n lè solve, cold case náà ń pè. Mohbad's case is not going to be a cold case. Nigerian police will tiẹ̀ make any efforts. Ẹ wá list àwọn forensic experts, àwọn autopsy, gbogbo ẹ̀ sanwó. Jídé o list gbogbo àwọn tó máa ṣiṣẹ́ lórí case. Meanwhile, ẹnìkan péré la mọ̀ tó ṣiṣẹ́ lórí ẹ̀, Mohammed Yusuf IPO tó botch case. Ẹ lè botch case lọ́mọ. Ẹ̀yin Nigerians, ẹ dáwó fún mi, mo need owó. Mo need owó láti bẹ̀rẹ̀ sí ṣe side investigations on rebuttaling this case. Ẹ mọ bí tá account number wa, mi account number fún bí kan. You know where it is. You know how you can find it. It's all on all my pinned posts everywhere. Because nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ rebuttal case yìí. It's not opening the case again, mo ti parí. But rebuttaling means mo láti máa update it every day because of the things I go back and look at. Ẹ dáwó, ẹ dáwó. Now, Wunmi had blonde hair, like a blonde afro, when Mohbad died. In the cemetery, this is where this was taken on the 13th. When I zoomed in, I noticed there were two bumps on her head, meaning that she was in a vigorous fight. If you look at Ade West's face, the ones in the car with him, he too had a swollen face. If you look at Felix, the driver that announced that Mohbad ti kú, he too had a swollen face. That can tell you that Mohbad struggled and punched all of them. He was punching all of them to get away from them or to get away from Wunmi, but the punches on Wunmi's forehead came straight from Mohbad's Fist. One fist already damaged from what happened with Prime Boy. Prime Boy did not follow them home. Kò bá wọn délé. If he had followed them home, òun náà máa ṣe arrest. Òun náà máa pin gbogbo eléyìí mọ́. Luckily for Wunmi, they dragged the fight down the stairs. Darosha ó wà ńbẹ̀, Àdúrà ó wà ńbẹ̀, ẹ sọ̀rọ̀. Kẹ má máa parọ́. Nígbà tó drag it down the steps, ṣebí front door no end up in. Wọ́n pe nurse, wọ́n ṣe gbogbo ẹ̀. Whatever happened at front door, the camera caught it. Get that camera footage and the case is solved. Kò sí jẹ́ mbẹ̀ náà. Ọlọ́run mọ̀ pé the next life I come, ní má ti pé 100 tí mo kú, next life tó máa bí mi, police ni máa ṣe, just like my grandfather. At the cemetery, Wunmi came and they hushed her into the cemetery. Ìgbà tó dé cemetery, ó ju àdó sínú grave. Ẹ mọ̀ nǹkan tó ń pè ládò, àwọn kí náà máa ń fi ṣe fetish yẹn. Wunmi, kí ló tó ṣe ju àdó sínú grave? Kí ló dé tó ṣe ní kí wọ́n shave orí Mohbad kan tó bury ẹ̀? Why did they shave Mohbad's hair before he was buried? Why were all these rituals and things done? Ibo ni irun Mohbad wà? Irun tó tẹ shave, ṣe gbé lọ sọ́dọ̀ ológun ní tẹ́lọ́ fi ṣoògùn? There are many questions to be asked. Some of them have spiritual tones, others have juju tones. I mean, there's just so many things. Ìwé rò pẹ̀lú rush láti bury Mohbad kẹ́ bá lè hide gbogbo cocktail drugs that he inject on him. Kí ló jáde nígbà tán gbé Mohbad jáde nù coffin? Tẹ bend orí ẹ̀ nù coffin, kí ló jáde? Àbó òun interview mi. Kò tí ẹ̀ ń ṣe interview chat mi pẹ̀lú Prime Boy. Prime Boy ní bó rí ẹ̀ ṣe rí nǹkan kan wrong now. Nígbà tó máa gbé jáde, ibi orí yẹn lẹ ti rí liquid, body fluid àti blood tó ń drain. Aná gúnyàn lọ́rùn ẹ̀yẹn máa bá mi argue. Everyone that helped me with this investigation that lived inside that house, 4 out of the 15 people that lived inside that house really, really gave me this information very early in the case. Now, if I were the police chief of Nigeria right now, as of today, 28th, I will have Wunmi arrested for one thing, to commit perjury. Perjury, ẹ lọ wò nínú dictionary, gbogbo ilẹ̀ ní phones, expensive phones, Perjury. Nigeria kì í lo jury system. Okay, 12 people tó máa decide fate ẹnu case. Perjury means lying under oath. O ti gbé Bible, o ti swear pé you will tell the truth, nothing but the truth, so help me God. Ó wá parọ́. Wunmi ti commit perjury now. Àwọn interns mi tán wà nínú inquest, ṣe wọn pé Falana, òun àtìyàwó ẹ̀, wọ́n make plans so that journalists will not be inside the inquest. Journalists will be outside. Ìta náà ti gbogbo àwọn journalists mọ̀. So táwọn yẹn bá ti ṣetán nu court, àwọn journalists wọn máa bẹ̀bẹ̀, "What happened? What happened?" That's not how you do stuff. You have something to hide. Falana, don't you think that what happened to Mohbad can happen to Falz, your own child? Nítorí Falz ló ṣe fi Naira Marley àti Marlian Music sílẹ̀ náà. Òun ló wà behind gbogbo àwọn tó drop music Naira Marley. Falana ló kọ letters gbogbo àwọn radio stations àtàwọn TV stations tó drop music bọ̀bọ̀ yẹn. Àwọn yẹn gan, àwọn yẹn náà ṣe mùmú. MCV Base, look at your life now. Sound City, all of you that drop Naira Marley, radio stations, you're not supposed to get involved in stuff like this. At the end of the day, the pressure on him made him drop that whole idea of going after Marlian music. Naira ti settle Mohbad already, almost 300 and something million. Wọ́n ti settle. Mohbad ṣe bó fẹ́ ra mọ́tò 45 million, ṣe bó ti ra lé. Àwọn tó ń divert attention ni mi, ìdí ní ẹ̀ndì àárẹ̀ ìdí ní ṣe kíní kan kíní kan. Arrest Wunmi today. Wunmi has committed perjury. I just looked at the footage my interns have. Ẹ jẹ́ kí ordinary people wọnú inquest court. Àwọn ń gbé phone. Ẹ ní wọ́n nu inquest, wọ́n ń gbé phone, wọ́n snap ni wọ́n ṣe. Ẹ jẹ́ kí journalist wọlé. Èmi láwọn interns ń bẹ̀ náà, tó dàbí ordinary people. I just watched the video now, and Wunmi said she was not at the burial. So ó ti commit perjury. Wunmi, ó ti commit perjury, ó yẹ kí wọ́n gbé e lénìí ni. Ó ti parọ́, olówó wà ní funeral. Kí leléyìí tí mo gbé sẹ́yìn yìí? Is it not you at the funeral? You were at the funeral now. Wọ́n daṣọ bò ẹ́ lórí, wọ́n whisk ẹ̀yìn, wọ́n whisk ẹ̀ out. Olórí burúkú apààyàn. Wunmi, go and give yourself up to police. Ninth time tí máa sọ fún ẹ ní kó lọ chop manslaughter. Ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad.